Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Aya kan bẹ nínú Al-Qur'an.
Wo ni àkókò?
À ń kéwú púpọ̀ láyé, àmọ́ lílò tó nǹkan. Bẹ́ẹ̀ yẹn bá sì kéwú kó lo kéwú lọ́gá kéwú. Àwọn tí wọ́n lọ láwọn àgbàlagbà ńláńlá ni àwọn ò kéwú púpọ̀. Àmọ́ àbá tí wọ́n ké wọ́n lò. Ó jẹ́ kí wọ́n ó dé èèyàn já wa tá à ń kéwú ní ìsìn lọ, àwa kéwú jù wọ́n lọ, àmọ́ àló kéwú. Al-Qur'ani sọ pé kúlì in kuntum.
Tuhibbuna Allah fattabi'uni yuhbibkumullahu wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim.
Bẹ́ẹ̀ bá wo Ànábì wa Muhammad, àwọn àyà tó jẹ́rìí wá bí ànábì nípa pé ànábì ìṣẹ̀gbẹ́ ẹnìkankan nínú tọ́lọ̀ ń dá. Bá ànábì Ọlọ́run ọba ṣe wá tó àyè Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
ọ̀tọ̀ ní ń já sí. Ìjọ tó bá ti di pé àwọn èèyàn fẹ́ kọlu bó ṣe tó, bá ànábì ṣe tó nì, táwọn èèyàn bá fẹ́ mà torí pọ́kàn jábára bíi wa. Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala
Allah ta'ala anhu.
níjọ́ tí wọ́n kọ tírà wọn, Ọlọ́run tètè ṣàánú bàbá pípọ̀ níbi ìmọ̀. Wọ́n kọ tírà wọn wá ní kàfá àwọn ó ṣe tẹ̀kìrísù sí tírà náà, tírà sọ́rífù.
Tasriful Maidani.
Mẹ̀dání. Sheikh Adam Namaji ọwọ́ akọ tẹ̀kìrísù yẹn, ọwọ́ àfi gbólóhùn kan sí ó gbó tírà náà, owó ẹ̀bùn tọ́lọ́run bùn bàbá, ọwọ́ àwo bá wọn tọ́jẹ́gbẹ́ wọn, àwọn akẹgbẹ́ wọn, ó sì máa ẹ̀fì wọn tún ò ní fẹ́ náà ní wọn wá ní wà fíì mọ́ àzára tèlé èrè máa ó ń tọ́ka sí nílànà pé wá fi mọ́ àzára tèlé èrè máa. Ọlọ́pàá nábì Ọlọ́run rọ́ pé kọ́ máa jábára bí wa, abara lànábì ọjàbára bí wa ni ẹlòmí àwọn àmì ọ̀fẹ́ mọ́ wá wò pé bákan náà la rí. Aya sì ti kílẹ̀ rẹ̀ pa àrí bákan náà Suratul Kahf tí ń sọ yí pé.
Qul
Kul. Ó ní innama
ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahun wahid. Faman kana yarju liqa'a rabbih falya'mal 'amalan salihan wa la yushrik bi'ibadati rabbih ahada. Qul innama ana basharun mislukum.
Àlùkùránì ní kẹ́ni ó jòkó tì. Tó bá ti jòkó tí Àlùkùránì, gbogbo ń tọ́ bá kọ́ fẹ́ sọ láyé kọ́kọ́ wò ó. Kí l'Àlùkùránì sọ ń pa rẹ̀? Kí l'Àlùkùránì wí sọ fẹnu kàn? Èyí tọ́lọ̀ ń bá ti fẹnu kàn nínú ọ̀rọ̀, má pè léré mọ́. Má sì fọwọ́ kékeré mu. Tó o bá rí nínú Àlùkùránì lọ́nà àdìsí. Ànábì wa Muhammad, kí l'Ànábì wí? Àlùkùránì ti jẹ́ kó yẹ wá pé ànábì ọjọ́ wa. Kúl.
Qul innama ana basharun mislukum yuha ilayya.
Basaru mislukum. Ẹ máa tírèsì ní ànábì ipò màmí náà ni ó níyà. Basaru mislukum.
Ana basharun mislukum.
Ẹ máa tírèsì ànábì kọ́mọ Abdullahi ni ó ní bàbá.
Ana basharun mislukum.
Ana basaru mislukum. Ẹ tún máa wọ́n kọ ẹ̀ka ẹ máa ní àbútọ́ níbì ni.
Ana basharun mislukum.
Kódà ẹ máa náà nìkan gbà tọ́ tí ń jẹ́ Àmínà.
Ana basharun mislukum.
Bọ́bá jẹ́ ànábì, kí ló dé tí ń nírú ìyàwó tí ń ló bíi tiwa tí ọmọ níyàwó màláìkà àdíjá níyàwó ẹ̀?
Ana basharun mislukum.
Kí ló dé tí ń bímọ báwa náà ṣe ń bímọ?
Ana basharun mislukum.
Kí ló dé tá a máa pàdé ẹ̀ láwùjọ, á rí lọ́jà, á rí níbikíbi? Ana basharun Ọlọ́run sọ fún wa yí pé.
Mislukum. Ana basharun mislukum yuha ilayya.
Ìyàtọ̀ rẹ̀ náà.
Yóò àìláyàn èyí tó fi jù yí lọ náà nù ń gba wá yìí.
Yuha ilayya.
Wọ́n ránṣẹ́ sí wọ́n ránṣẹ́ sẹ́yìn. Ọlọ́run ọba rẹ̀ ń bá a sọ̀rọ̀, kò bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀. Ọlọ́run ọba kọ́ha kan yàtọ̀ sí ànábì tí ọkọ̀ sí gbogbo èèyàn láyé, kódà táwọn ànábì Ọlọ́run ọba.
Bí a ṣe jẹ́ ànábì Ọlọ́run ọba tó, Ọlọ́run kó hà kan sí ànábì tí ó kọ sí wọn. Inú àtọkọ sí ànábì tí ó kọ sí wọn, tó bá wọ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ànábì Ọlọ́run bọ́lọ̀ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ìlà akọ mọ́ wọn lérí ni àníyá Dáúdà.
Inna ja'alnaka khalifatan fil ardi.
Yóò ní yáyà yá.
Ya Yahya khuzil kitaba bi quwwatin wa ataynahul hukma sabiyya. Ya Musa.
Àwọn àfáàsì sọ fún wa yí pé ká pèèyàn bí a bá pé yá wàlà ọmọ kan.
Wọ́n tún takiri.
Kẹ̀mẹ́tù takiri ni àpọ́nlé òsínbẹ̀ tó pé ya wàlà ọmọ kan yọ̀sà yọ̀dẹ̀ bí ẹgbà tágbà mùdírù bá pọ̀ mọ́ abẹ́ni tó bọ́ ọmọ pọ̀ lọ́dẹ ni ya wàlà yọ̀sà rí bọ́ síbẹ̀ ni. Bẹ́ẹ̀ kéèpé ọ̀ fáwọn ànábì yòókù náà lọ́wọ́, àmọ́ ńgbà tó fẹ́ ká máa bá ànábì ṣètò. Sallallahu alaihi wasallam. Ibi tí ẹlòmíín nu wọn tọ́lọ̀ ń lo kẹ́límà yẹn fún ó fi bá wí ni. Ìgbé ya Daud.
Inna ja'alnaka khalifatan fil ardi.
Ètò ṣe wọn ò gbọdọ̀ ṣe mọ́, ó fi bá wí ni.
Ya Yahya.
Yáyà ya Ọlọ́run fẹ́ kọ́ ọmọ pàtàkì tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni pé us.
Kùsìlì kìtàbà bi quwwati.
Ọkọjá bó ń ṣe wò ń gbà mú dáadáa, Ọlọ́run fi bá a sọ̀rọ̀ ní.
Ya Nuhu.
Ya Nuhu, ọlọ́gbà tó Nuhu tó di pé àánú ọmọ fẹ́ gbé, àánú ọmọ tó fẹ́ gbé Nuhu, ó fẹ́ mú nǹkan lọ́lọ́run ọba. Nígbà tó náà ti ní santọ́ fẹ́ sàjọ tó ti sàjọ tó wá ní máa lọ, Nuhu ṣẹ̀ṣẹ̀ wá ń rojọ́ fọlọ́run pé wọ́n Ọlọ́run iná ìbò ní.
Min ahli wa inna wa'daka al-haqqu wa anta ahkamul hakimin. Qala ya Nuhu innahu laysa min ahlika.
Ọ̀nà màmí iná ara lé mi ní wọ́n Ọlọ́run.
Innahu wa inna wa'daka al-haqqu.
Àdéhùn rẹ Ọlọ́run ó tọ́ ni ọ̀sàdéhùn fún mi pọ́nlá mi ọ̀ lára lé mi.
Wa anta ahkamul hakimin.
Níjọ́ mo ti mọ̀ wọ́ Ọlọ́run ò ṣẹjọ́ dárí báwọn tòní ṣe fẹ́ jẹ́.
Qala ya Nuhu.
Lẹ́ẹ̀kan náà ó rí pé kẹ́lìmọ̀ yá Nuhu yẹn bẹ́ẹ̀ bá rọ́ Ọlọ́run ní orúkọ ojú ẹ̀ ti pọ́n.
Ya Nuhu.
Ọlọ́run yá Nuhu má sọ yẹn mọ́, má sọ yẹn mọ́, yá Nuhu.
Ya Nuhu.
Yá Nuhu.
Innahu laysa min ahlika.
Ọlọ́run má bá mi sọ ma kò sínú ara lé rẹ̀.
Innahu amalun ghayru salih.
Iṣẹ́ tó ń ṣe ó yàtọ̀ fún iṣẹ́ tí wọ́n gbé dání.
Ala tas'alni ma laysa laka bihi ilmun.
Ọlọ́run ní má bí mi léèrè nǹkan tó nípa rẹ̀ tó ní màá pa rẹ̀ má yá Nuhu.
Inni a'izuka an takuna minal jahilin.
Ọlọ́run ní ìwọ́nu rẹ̀ máa lọ kọ́ máa jọ pé ìmọ̀lẹ̀ nùbúwà tí mo fún ọ yín wàá gbà yín wàá sọ ọ̀dà láì mà kàn.
Qala rabbi inni a'udhu bika an as'alaka ma laysa li bihi ilmun.
Ó Olúwa Ọlọ́run, ànábì Ọlọ́run èsì bọ́lọ̀ ń fọ̀rọ̀. Ó ní mo bí ọ, mo sáàdì ọ, mo wá sọ pẹ̀lú rẹ Ọlọ́run pa kan tí ní máa ń pa rẹ̀.
Àìlá taghfir li wa tarhamni akun minal khasirin.
Tó o bá foríjì mi, wọ Ọlọ́run tó o bá foríjì mi, tó o sì kẹ́ mi, ẹrù ọ́ dànù.
Qila ya Nuhu.
Nígbà Ọlọ́run tó fẹ́ dá padà náà, yá náà ló tún lò, ó ní mo pẹ̀rẹ́ Núhù.
Ihbit bisalami minna wa barakatin alayka
wa ala umamin mimman ma'aka.
Mimman ma'aka.
Bó ti wá bá wọn lò lọ́nu wá wà nábì.
Sallallahu alayhi wa sallam.
Irú tó ṣẹlẹ̀ sí wọn yìí náà wá ṣẹlẹ̀ sí ànábì tó dàbí ẹni pé ó fẹ́ kan Ọlọ́run lára. Èyí tó fi wá dájú kọ ọlá pọ́pọ́n ànábì lè ju gbogbo ẹnikẹ́ni lọ. Ńgbà àfọ́jú wa bá ara tí wàá ní Ọlọ́run pé bá ń yà sí i. Ó yẹ kó jágbe má ànábì ni pé ya Muhammad. Kò wá lè wá ní Àbáṣà àwọn ta ni. Sọ pé kò lè wí, kò lè fèsì ẹ̀. Àbáṣà àwọn kálá.
Watawalla.
Wọ́n yẹ yìí padà.
An ja'ahu al-a'ma.
Àbáṣà ó yẹ kó da Àbáṣà.
Abasta.
Watawallaita.
Watawallaita.
Dàrẹ́ tó ní kọ́ darí ẹ̀ sí. Ọlọ́run wá pẹ́.
Abasa.
Ọlọ́run wọ́n sì wá kálá.
Watawalla.
Wọ́n sì wá yẹ́yìn padà.
An ja'ahu al-a'ma.
Nígbà àfọ́jú wa bá ànábì ní ọ̀rọ̀ yìí jọ wá.
Sallallahu alaihi
Kò dàrẹ́tì ẹ̀ sí bí ṣe dàrẹ́tì ẹ̀ sáwọn yòókù tó bá Sallallahu alaihi wasallam inú títóbi rẹ̀ pé kò yàtọ̀ sí tó ń kálukú tó bá tún ṣe sàá àtúnyẹ ayyuhal mudassir.
يا أيها المدثر.
Òun náà ní báwí o.
يا أيها المزمل.
Ya ayyuhal muzammil.
يا أيها النبي.
Ya ayyuhan nabi.
يا أيها الرسول.
Ya ayyuha ar-rasul.
يا أيها الرسول.
Ayyuha ar-rasul.
Sallallahu alaihi wasallam.
A fi èdè àpọ́nlé pè Ọlọ́run wà lo àpọ́nlé fún àpọ́nlé ní ó lò fún yí pé hà wọ́n mọ bó ṣe tó.
المدثر.
Ọkàn jẹ́ èèyàn bí wọn ni nítorí tó bá gbé màláìkà wa kò lè gbáàrin wa. Àfi kó gbé èèyàn bí wa wá kó ṣe é lóyìíṣẹ́ pé wá jíṣẹ́ fún wa ló fi lè ṣe pẹ̀lú wa lọ́fíìsì sọ pé làkàdíjà kún rọ̀ṣúlù
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ìyẹn ló fà tọ́já sí pé gbogbo tíjà nẹ́bí Ọlọ́run ọba pátá láti 124,000 ni wọ́n káwá mú nínú mẹ́rin. Ànábì Nuhu jẹ́ kan, Ànábì Ibrahim jẹ́ kan, kámúnú márùn, ànábì Musa jẹ́ kan, Ànábì Isa jẹ́ kan. Mẹ́rẹ̀ẹ̀rin yìí gbogbo wọn nímọ̀ ni wọ́n ń jẹ́. Ọlọ́run sì rán wọn pẹ̀lú mọ́níájú wọn, ọ̀ràn wọn ń ṣẹ́ pẹ̀lú rìsálà wọn. Àmọ́ bí wọ́n ṣe ń dé pẹ̀lú mọ́níájú àti rìsálà ni Ọlọ́run sì ń jóyè wọn yí pé ẹ̀ tí ìdèbí ẹ̀ ń lọ níjọ́ta nábì dé tí nímọ̀ yẹn pé lóní àlìyé ọmọ.
أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Ànábì ni tí a bá ní ni'matul kubra ọ ni'matul usma. Ànábì ni nímọ̀ yẹn lọ́jọ́ kó lo gbólóhùn nímọ̀ yẹn nínú Suratu Ali Imran kọ́ orí mbẹ́. Ọlọ́run laqad manna Allah.
لقد من الله عليكم.
Nímà kẹ́mà nímà yẹn gẹ́gẹ́ fúnra ara rẹ̀ lọ́lọ́run gbé wa torí pé ọmọ pa Nábì wa Muhammad yẹn òun la lè pè ní ìdẹ̀ra tó ga jù. Gbogbo ànábì Ọlọ́run náà wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n sì wá jíṣẹ́. Àmọ́ ńjọ́ tó ga dé tó lórí oko dé tá Ànábì wa Muhammad tó dé lẹ́ni tí a fi sẹ́ran tó dé lọ sí 164 Ali Murana.
Sallallahu alayhi wa sallam. لقد من الله على المؤمنين.
Manna Laqad manna Allahu ala al-mu'minin.
على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم.
Ọlọ́run ní laqad manna Allahu ala al-mu'minin.
على المؤمنين.
Ah, Ọlọ́run ní yé manna Allahu ala al-mu'minin. Ah, ìdẹ̀ra tó ga jù mo ti fẹ́ mùmíní o. Kí ni ìdẹ̀ra náà? Àwa náà lè dé gbà Núhù dé, a lè dé gbà Musa dé, a lè dé gbà Isa dé, a lè dé gbà Ibrahima dé. Àmọ́ náà ní káwọ́ dé nígbà wo? Nígbà tí gbogbo nǹkan pé tọ́lọ́wọ́ ò ní nǹkan míì tó fẹ́ fi kún mọ́ ike laqad manna
الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم.
Ìsìbá àṣà
فيهم رسولا من أنفسهم.
Kalimatu rasuli nakratun tàfíìdù tàfíì. So rọ̀túnù yẹn ti fi hàn yí pé èèyàn tó dé iye kìí sáàbò yẹn o. Òun pé yẹn ni wùjúdù àwọn ànábì yòókù náà ìdẹ̀ra níjẹ́, àmọ́ dídé tiẹ̀ tó dé yìí ọ̀ ẹ̀ pé ìdẹ̀ra àwọn ó ti pé ìtò fi mọ̀ pé ìdẹ̀ra àwọn pé. Àyà méjì wá ọ wá pọ̀ǹtì ẹ̀. Àyà àkọ́kọ́ ọba lọ Suratul A'raf kọ́, ọba dé Suratul A'raf àyà àwọn lọ ànábì Ọlọ́run náà lọ́wọ́ mọ̀ pé Ọlọ́run ń rìfà àtìgbà tí ń sọ yí pé òrí ń bẹ́ẹ̀.
لقد أرسلنا نوحا إلى قومه.
Kẹ́límọ́tò lákòmí yìí hùn ó ti fi hàn pé ọ̀tá ànábì.
لقد أرسلنا نوحا إلى قومه.
Arsalna Nuha ila qawmihi.
Ila qawmihi.
Ọlọ́run ni mọ̀rán Nuhu síta ní mọ̀rán Nuhu sáwọn àjọ rẹ̀ nìkan ní kódà bíi tànábì bọ́ bá kò lọ́dọ̀ Nuhu ọ wà padà sí Suratu Ali Imrana lọ́sibí ọ̀dà nábì Ìsá.
Ila qawmihi. Alayhi salatu
Kama méjì ń péré nínú àwọn olúlé asìnì mìíràn rùsùlì kí lọ́lọ́run wí ń pa Musa Ànábì Isa alayhi salatu wa salam.
Ọlọ́run ní wàrúsùlán òrí ń bẹ̀ ni.
49. ورسلا.
Ọlọ́run ní Ìsá yẹn mọ̀ ránṣẹ́ òjíṣẹ́ àwọn Ọlọ́run ọba ni, àmọ́ gbà tí ìran ọ̀dà àbá ní Ìsìráìlà ni mo rán wọn lọ. Ọlọ́run fi hàn pé Ìsá òun ọ̀ràn sẹ́nì kankan kọjá Bani Isra'il.
إسرائيل ورسلا إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Bọ́bá dọ́dà Nábì wa Muhammad wà lọ sí Suratul Anbiya 107. Ọ wà rí tá nábì fi wá kílẹ̀ gbogbo wọn pátápátá. Ọlọ́run náà òun rán kan sí Bani Israila, òun rán kan sí àwọn àjọ rẹ̀. Nígbà tó dọ́dà Nábì wa Muhammad.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Má arsalnaka
إلا رحمة للعالمين.
Ọlọ́run ní ìrẹ̀ ànábì Muhammad, arsalna karamata, mọ̀ràn ní kí ni mọ̀ràn ọkọ̀ ọmọ jẹ́kẹ̀ẹ́
للعالمين.
Fún gbogbo ayé pátápátá umuman. Mọ wọn náà kọ́ ọmọ jẹ́kẹ̀ fáwọn mùmíní òṣùṣọ́ lákọ̀dí máa nà lọ́wọ́.
على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم
Ìṣólẹ̀.
يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال